Ọ̀gá ọ̀kan ṣoṣo àràbà o. Ọ̀kan ṣoṣo àjànàkú. Ó sàn ju igba ọmọ tí ò ní láárí. Ọmọ, ọmọ mi ò, ọmọ àlùbáríkà ni mo fẹ́. Yeah, báríkà ni mo ń tọrọ. Yeah. Ọ̀kan ṣoṣo ṣọṣẹ́ rádaràda o. Ó sàn ju èyí tàbí tó fi ní lọ́kàn balẹ̀ o. Ọmọ, ọmọ ni ó léde ní. Ṣebí bí iná bá kú, àfẹ́rù bójú. Bọ̀gẹ̀dẹ̀ bá kú, àfọmọ rẹ̀ rọ́pò. I work for you, for you to live happily. Never you make me cry, ọmọ mi. Ọ̀kan ṣoṣo ọ̀gá, ọ̀kan ṣoṣo àràbà o. Ọ̀kan ṣoṣo àjànàkú. Ó sàn ju
Ó ṣẹ̀ṣẹ̀ wá yọlá jáde nílé mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi. Gbogbo mi tó máa sọnù tí máa ka owó mi, tí máa ka owó ní ṣọ́ọ̀bù tó yẹ pé àwọn pàtó máa pẹ̀lú ní ṣọ́ọ̀bù, owó mi ò kí fẹ́ ẹ wọ́n wọ́n yà gbọ́ olè. Mi ì lè bá olè gbélé.
Mi jọ.
Kí n jọ kí ni? Jáde nílé mi. Jáde mo ní kọjá abẹ́ta kọjá ìkúrò nílé mi. Má gbogbo ará àdúgbò lẹ lórí o. Má fẹ́ ṣẹ̀sìn, má fẹ́ ṣe lẹ́yà sí o. Jáde nílé mi lẹ́rọ mọ́ ní mi ì lè bọ́ lè gbé.
Kò síbi tó máa lọ mọ́ mi ẹ jọ̀ọ́.
Kí ló yẹ kó síbi tó máa lọ? Kò níbi táwọn olè ẹgbẹ́ wa. Abẹ́ta wo kúra fi ẹ̀sìn ẹ̀ mọ́ nínú ilé yìí o. Kó lọ síbi tí àwọn olè ẹgbẹ́ wa. Èmi ò lè bọ́ olè gbé. Mi láìláì kì í ṣe lábẹ́ olè olè.
Ẹ jọ̀ọ́ mọ́ mi.
Ọmọ nǹkan tó ń pè lólè ni. Ẹ̀mọ́ tó ń pè ní olè.
Ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ má lọ́mọ burúkú fẹ́ kún pàjẹ́, ẹ jọ̀ọ́.
Ìwọ ló sọ ẹ̀fín mi àbí? Máa wá lé ọmọ burúkú tẹ̀ máa lè gbà jíjẹ́ nílé mi jọ̀la.
Mummy, ẹ ṣàánú mi.
Olè. Kí ló dé, kí ni nǹkan tó fẹ́ fọlè ṣe? Kí ló dé dàtí jalè fún? Ṣé yà ń jẹ ẹni? Nígbà tí pé bí obìnrin lọ́ọ̀ mi tábà sọ pé bóyá mi ò fún yín.
Mummy, ẹ má bínú, ẹ ṣàánú mi, ẹ má bínú.
Olè.
For you to live happily. Never you make me cry. Ọmọ mi. Ọ̀kan ṣoṣo ọ̀gá.
Ó jẹ́ àsinmi sí bí ó ti rẹ̀ yìí. Ah, ó rẹ bọ́dì o.
Ó rẹra gan-an. Wo, ṣé mi á ṣì máa gba bread lọ́wọ́ àwọn ará bíi ṣá?
Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣé wo rí pọ́jà wọn tí wọ́n sí ni? Gbogbo ọjà tá à ń rà ní 120 tẹ́lẹ̀, wọ́n ti tẹ́tẹ́ náírà kún gbogbo ẹ̀. Èyí làwa gan fẹ́ tà, èyí la fẹ́ jèrè lórí ẹ̀.
Ọ̀rẹ́, má jẹ́ ń parọ́ fún ẹ. Kò ń ṣẹjọ́ wọn o. Fúláwà náà ti gbówó lórí. Gbogbo nǹkan tó ń lò ló ti gbówó lórí. Wọ́n tún máa sanwó lébọ̀. A lè blame wọn.
Àbí ṣé àwọn bread tá à ń tà ní 120, ṣé máa bẹ̀rẹ̀ sí máa tà ní 130 ni? Àwọn customer lè understand. Àbí 80 naira la fẹ́ pè ní 90 naira fún wọn.
Má jẹ́ ń parọ́ fún ẹ. Ọjà tàwa yìí, Ọlọ́run máa bá wa tà. Àwa ní ká máa gbàdúrà pé kí ìlú wa dà. Tí ìlú wa bá dá, sọ́lọ́ bá ti fáwọn olórí wa ṣe, kí ni kí ló kù? Wo ọ̀rẹ́, táìmù ti lọ.
Ó sú mi o, wo àárọ̀ lọ́jà.
Ìwọ níbi tó ń sọ sí, èmi sì ń kiri. Màá rí ẹ létà, ajá wa o.
Àmì o.
Never you make me cry, ọmọ mi. Ọ̀kan ṣoṣo.
Ẹ kọ́ ọ̀rọ̀ ajé, ìyá aláta o.
Ẹ rà máa.
A fẹ́ ra ta o.
Yes, mẹ́jọ mò ń bọ̀ wá.
Èlé ló lẹ́lé ata yín?
₦100 ni.
₦100.
Bẹ́ẹ̀ mà.
Ó dáa, ó yá, ẹ ṣáà bá mi tó ní 200 ni mo fẹ́.
Ok ma.
Ó ní 200. Ẹ ṣé o.
Yes.
Ẹ fi ẹ ṣe ná, ajé a máa wá o.
Ṣé ata nìkan lẹ fẹ́ mà?
Èló ni ẹ̀fọ́?
₦100 náà ni.
₦100. Ó yá, ẹ bá ń kó méjì.
Bẹ́ẹ̀ mà.
Ẹ bá ń kó tán o, ẹ kó tán. Èmi mo ṣáà ní gbogbo eléyìí.
Mo ti kó tán mà. Náà mo tún bá yín fi sí, kò ń pọ̀ tó ìgàn rárá.
Ó dà, ẹ ṣé o.
Yes.
Gbogbo ohun tó ń ṣe ń sìn àfi sùúrù.
Ẹ wò ó, Ọlọ́run ṣàánú wa ni.
Àmì o. Ó yá, mo yẹ kẹ́yìn náà ní láìlọ́ọ̀nù ńlá.
Ẹ má bínú, ṣẹ̀tàn ni màá bá yín dọ́bù láìlọ́n yẹn.
Ẹ fi ẹ ó yá, ó yá, ó yá. Ẹ ṣé o.
Yes ma.
Èló lowó mi jẹ́ báyìí?
500 ni mà.
500.
Bẹ́ẹ̀ mà.
Máa gba ṣéǹjì o.
Yes ma.
1,000 mo ní lọ́wọ́ o. 1,000 tó wà lọ́wọ́ mi náà ni.
Ẹ ṣé mà o.
Ó ajé á máa wá o.
Àmì mà.
Ẹ ṣé.
Yes ma.
Ó dáa o.
Ó dá o mà.
Ajé o.
Yes ma o.
Ó jàre ìyá mi.
Ọ̀kan ṣoṣo àràbà o. Ọ̀kan ṣoṣo àjànàkú. Ó sàn ju igba mọ́ tí ò ní láárí. Ọmọ, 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 ọmọ àlùbáríkà ni mo fẹ́. Ọmọ mi o, ọmọ rere, ọmọ
Ọkọ mi, káàbọ̀.
Ẹ rà mà.
Ah, ó ti ta gbogbo gbá tán.
Ah, adúpẹ́ o.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣe ìyanu.
Pẹ̀lẹ́ kọ́ra ajé.
Pẹ́ mà. Ah ah.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ̀yin lẹ ń tọ́ gbòòrè. Ẹ̀yin lẹ tún fẹ́ lọ ata.
Kí n lè ṣe gbogbo ẹ̀ kó lè bó oúnjẹ lẹ̀ náà ní gbogbo èyí tí mò ń ṣe.
Mami, ẹ fílẹ̀, máa ṣe.
Ẹ̀yin wọ́n lọ lọ́ta jẹ́ kí mi máa ṣe.
Máa ṣe gbogbo ẹ, máa wẹ̀, máa ṣe ọbẹ̀, máa tún lọ ta, ẹ máa wọ̀, máa ṣe gbogbo ẹ fílẹ̀.
Àní kí. Ó dà, kò burú.
Ẹ fílẹ̀, ẹ pẹ̀lẹ́. Ẹ rà mà.
Ó jókòó. Jẹ́ kí èmi náà máa bẹ́ẹ̀ fọwọ́ kún. Mo ń ṣe exercise ni.
Màámi, ẹ fílẹ̀, ẹ fílẹ̀.
Ó dà. Jẹ́ n lọ gbé pọ̀nmọ́ jáde ńgbà náà.
Okay mà.
Àtẹ̀já.
Ẹ rà mà o.
Ọkọ mi pẹ̀lẹ́.
Ẹ rà.
Ìyà tí mo jẹ kó má ṣe já sófo. Ìyà tí mo jẹ kó má ṣe já sásán. Ọmọ
Ó gbìyànjú.
Ó fàlùbọ́sà sí dáadáa. Kí ló dé?
Èmi ti yó. Àti dúpẹ́ fọ́lọ́run.
Mélòó ló jẹ́ ń sètò lóyún?
Àwọn ẹ̀kí tí wọ́n ókè. Àdúpẹ́ fọ́lọ́run tó fún wa lélẹ̀ jẹ. Àwọn tí ò tí ì rí jẹ, Ọlọ́run kó pèsè fún wọn.
Ọlọ́run ṣeun. Àmín, àmín, àmín o.
Èèyàn ní kókó.
Ẹ sọ pé ibi ò pa yín tẹ́lẹ̀.
Kí ló dé?
Kí lẹ jẹ tẹ́ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ ń ṣàdúrà? Mélòó lẹ yìí jẹ?
Ọpẹ́ ló yẹ kí èèyàn máa dún fọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn kan wà tí ò ní rí èyí táwa ń jẹ ìjẹ.
Bẹ́ẹ̀ ni o.
Bí mo ṣe wá bẹ lọ́run yìí pé kó fáwọn náà jẹ. Ọlọ́run á wọlá pé mo tọrọ fáwọn náà, á tún pèsè fáwọn náà sí.
Àmín o. Kẹ́nu wa má kọta lẹ́ o.
Never you make me cry, ọmọ mi. Ọ̀kan ṣoṣo ọ̀gá, ọ̀kan ṣoṣo àràbà o, ọ̀kan ṣoṣo àjànàkú.
Wọn ò gbọ́dọ̀ fọ́ block mi, mi ò fẹ́ issues o. Máa mójútó àwọn girls yẹn, wọ́n ní kan fọ́ block lánàá. Tí block mi bá fọ́ lé ní máa yọnu owó yín o. Hello, báwo ni? Ah, mo ní ìdèyàn site ni. Ẹbí mẹ́fà. Ah, ok. Ṣé wọ́n lè wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí? Ẹ jẹ́ kó máa jíbọ̀ láàárọ̀ ọ̀la. Ah, all right, tó ṣe gan, tó ṣe.
Ẹ sà. Ẹ sà. Ẹ sà.
Ok, màá pè ẹ́ padà.
Yes sir.
All right. Ṣé ẹ tún fọ́ block?
No.
Ah, rárá sir.
Call yẹn náà ni sà.
Ṣé ò sí problem?
Ẹ a ní ọ̀rẹ́ kan nígbà tí a jọ ń ṣe iṣẹ́ yìí náà, so òun náà wà nílé, ó lè ṣe, ó lè pẹ̀lú wa. Bàtà gbọ́ pẹ́ tẹ́ sọ pé ẹ nídìí àwọn èèyàn sí ìsàbíyá.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ó wà hard working, ó lè ṣiṣẹ́ dáadáa?
Ó gbajúmọ̀ ṣẹ́gun, ó lákìkanjú, ó lè ṣiṣẹ́ dáadáa sà.
Ẹ pè é ní kó máa bọ̀.
Ah, ẹ ṣé sir.
Ẹ ṣé sà.
All right.
Ẹ ṣé sà.
Àṣà àwọn bíbí ṣáà sanwó gáì lánàá. Ó gbowó.
Hello? Deji.
Báwo ni? Ṣé lóòótọ́? Ó dà, ó dà, ó dà. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ó dọ̀là ń gbà náà. Ṣètìlí ń sìn. Àdúrà tí ń gbà lórí pé mo wà lórí ìjókòó tí mo dẹ̀gbẹ́ lọ́run fáwọn tí ò tí ì rí jẹ. Iṣẹ́ mi lọ́pẹ̀ mi fún yẹn. Wọ́n ní ká máa bọ̀ ń sáìtì mi lọ́la. Ó ti ṣe ṣe, ó túmọ̀ sí pé tọ̀lá náà tuntun ṣú ọ̀.
Olúwa ṣeun. Tọ́lá náà tún pọ̀ bẹ́ẹ̀ ni kárí ọkọ mi.
Bó ṣe wà nìyẹn.
Ó máa máa dáa fún wa.
Àmín, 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 àmín.
Ìwọ tó ń pè fún lébra lénìí, ìwọ náà máa padà di kọ̀ǹtráktọ̀ tó máa pààyàn síṣẹ́.
Àmín o, àmín, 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 àmín.
Lágbára ẹlẹ́dàá mi bẹ́ẹ̀ ló máa rí. Lójú ẹ̀mí mi ló máa rí bẹ́ẹ̀.
Àmín, àmín.
Ó ṣe ọkọ ó jàre.
Màmí, ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun.
Ẹ ṣàdúrà fún mi o.
Ẹ ó wà lára ẹ.
Ó máa dáa fún wọn náà, máa ṣorí, ó
Ẹ
Àmín.
máa oríṣi alálùbáríkà nìwọ náà máa rí.
Àmín.
ṣáà jẹun.
Máa mówó wọlé.
Wọ́n ṣàdúrà fún wọn. Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Ṣe báyìí.
Báwo ni?
Ó kàn ní ká má bínú ni. Àyàn ò dáná wo ọ̀nà jíjìn táwa ti ń bọ̀ tó yẹ ká ti wọ bọ́ọ̀sì níbẹ̀ yẹn, àti wá gbaligbali ọ̀nà yín bí wàá sí ṣé àwa la ṣẹ̀ṣẹ̀ ń jí ẹ lójú oorun ni.
Má bínú, ṣẹ̀ṣẹ̀ jí báwo? Grandma ni mò ń tọ́jú náà, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má bínú, má bínú.
Ìwọ àti grandma ìṣá ọ̀nà fún ọ̀nà ọ̀run, ò ń sọ̀rọ̀ grandma. Tó bá lù sí iṣẹ́, ó máa affect grandma àti wọ́n náà ni.
Ìyẹn ńlẹ̀ nǹkan kan ní àfẹ́ grandma, wàhálà tí ẹ ti máa ń pọ̀ jù.
Wò ó já lọ, wọ́n ló mọ̀.
Nǹkan tó ṣe lọ́jọ́ yẹn nìyẹn tó fi dín 115 fún owó olúwẹ̀.
Ẹ nà ó.
Ẹ bá kò tó yẹn jàre.
Tó lọ náà lọ ẹ̀kọ́ lọ tó a máa ṣe máa ṣe máa ṣe.
Kò tó yẹn, ìwọ ló.
Kò tiẹ̀ ń kánjú rárá, tó bá ti dọ̀rọ̀ iṣẹ́ báyìí kò ń kánjú.
Kí ló máa ń ṣe wọ́?
Ó ń kánjú jáde.
Mi ò kánjú. Ṣáwa kí meet up.
Meet up náà ni.
Ṣáwa kí meet up.
Bá ṣe ṣe lọ́jọ́ sí ni ẹ̀ tó yẹ pé àríṣẹ́ kankan ṣe, gbogbo wa kàn jókòó kalẹ̀ síbẹ̀.
Débẹ̀ ń sìn engineer máa complain. Ṣé kò wá sí bọ́tà báyìí? Àwọn kiri búrẹ́dì ẹ̀ sí bọ́tà ni. Ẹ kàn ní ká rà á ni àwọn afẹ́ ọmọ orí ìlà àwọn afẹ́ máa jẹ búrẹ́dì lájẹ rìn tiwa ká máa gbádùn wa. Ṣé àwọn afẹ́ ti jẹ́ ìrìn náà? Ó kì í báyẹn. Ṣé ẹ máa mi ra mìíràn àwọn fẹ́ kí ẹ máa mi ra mìíràn?
Àbíkẹ́ ló ta búrẹ́dì.
Àbíkẹ́ ni, Àbíkẹ́ ni, Àbíkẹ́ ni.
Àbíkẹ́ ta ah dúdú yìí jẹ́ lọ́ba jẹ́ lọ́ba ní.
Ṣé
Àbíkẹ́.
Àbíkẹ́ ló ta búrẹ́dì.
Àbíkẹ́. Àbíkẹ́ ni lóòótọ́ o.
Àbíkẹ́ ni.
Àbíkẹ́. Kò rántí mi mọ́. Bídèmí Adédèjì. A jọ lọ sí school. Ṣé ẹ̀dá mi mọ̀ mọ́?
Mo rò pójú mi ń tàn mí jẹ ni.
Bídèmí.
Àbíkẹ́ rèé.
Kí ló tó ń wò bí àti báyìí ṣé ò mọ̀ mi ni? Ó ọ̀dẹ̀ kalẹ̀ kùndé ṣòṣe bí kò wọ́n. Máa pàdé níta.
Ojú méjèèjì yìí wà familiar.
Ṣé o tó sọ ni Àbíkẹ́? Ṣé ò dá mi mọ̀ mọ́? Èmi ni Túnráyọ̀ tájọ lọ sí school tí mo máa ń jókòó níwájú Túnráyọ̀ Badmus, mo máa ń answer gbogbo questions báyìí tó bá béèrè in class.
Èmi Bídèmí Adédèjì.
Ah ah, ẹ nà ó. Bídèmí Adédèjì. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀túnrẹ́. Báwo ni bọ́dí odò? Ó dà pé òkè inú òrùn tó wà ní.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Irọ́, ó dà pé ó ti Ibo báwo ló ṣe wá jẹ́ tó wá ń ta bread?
Òde.
I mean, I don't get it. Èwo làbíkẹ́ ọmọ bàbá olówó.
Tá a mọ̀.
Ṣé ajé mi rèé o?
Bread ní iṣẹ́ ajé ẹ̀. Ah, rírú eléyìí rí afíndẹ̀rù bọ́ lọ́rọ̀ tó máa ń sọ yẹn. Ah, irọ́ òkun ṣe bíi tiẹ̀ o. Ah, ìwọ. Mi rí ẹ̀rí. No, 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 mi rí rí.
Kí ló rí rí gangan náà? Pọ́ńkì ní bread.
Yes! Ah, Àbíkẹ́ ó ń kiri bread ìwọ. No, kì í ṣe wọ, kì í ṣe bíi tiẹ̀ rárá. What has gone over you?
Àbíkẹ́, níwọ̀n tó jẹ́ pé ìgbà tá a wà ní school báyìí, gbogbo wa máa ń sáré tú ẹ lẹ́yìn báyìí ní táwọn ọmọ olówó ni àwa gan-an a máa bẹ́rí fún ẹ tá a bá ti rí ẹni pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, ìwọ là ń wò lójú.
Pẹ̀lẹ́.
Ó ga o.
Wọ́n kí lè expect? Látìgbà tí accident tó máa mú ẹ̀mí dádì àti mọ́mì tó ti mú wọn lọ, tó dẹ̀ sáláàánú kankan, kò sí olùrànlọ́wọ́ kankan níbi kankan. Ọ̀dọ̀ grandma lèmi àtẹ̀gbọ́n mi dẹ̀ ti padà sí i.
Ẹ́ kí lẹ wí? So lédè kúkúrú báyìí, àtiwọ́ àti Dèjì lẹ́jọ́ wà lọ́dọ̀ grandma yín.
Ọ̀dọ̀ grandma la wà o, a ní choice.
Àbíkẹ́.
Láìpẹ́ kò yé yín.
Ẹ̀yin géńdé Ọlọ́run méjì, ẹ wá ń gbé ọ̀dọ̀ grandma. Kò yé mi o. Tí Dèjì bá wá fẹ́ mú girlfriend ẹ̀ wá, mi tó bá fẹ́ wá kí, ṣé ọ̀dọ̀ grandma náà ló máa gbé obìnrin wá?
No, wọ́n á sùn papọ̀ ni.
Girlfriend àbí kí lẹ ti sọ? Àwọn gan ò tiẹ̀ gbọ́dọ̀ dábàá rẹ̀.
Oh, àwọn boyfriend tí wọ́n wá ń kọ́.
Girlfriend. Ó dàbí kò yé yín.
Kò yé wa lóòótọ́.
À ń jẹ ìyá yìí ni, à ń mú omi lé lórí ìyá yín, à ń jẹ gangan ni.
Ó ga ọ, Àbíkẹ́, Àbíkẹ́. Àbíkẹ́.
Yes.
Ṣó ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Sórí, ṣó mọ̀ pé ìwọ ló lè yọ grandma yín àtẹ̀gbọ́n ẹ̀ kúrò nínú gbogbo wàhálà yìí? Gbogbo ìyà tó jẹ́ fámìlì yìí, ìwọ ló lè yọ wọ́n. Ọmọbìnrin ní ẹ̀. Torí májìyà la ṣe ń yá májìyà lọ fà.
Yes, ìwọ. Ìwọ yẹn náà ló lè yọ.
Ah!
Lọ́ máa fi ń yọ ọ̀yàn.
Àbí?
Ó máa ń yọ èèyàn gidi ni.
Gan gidi gan.
Ìwọ ló lè yọ wọn.
Iṣẹ́ aṣẹ́wó. Obìnrin tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, Ọlọ́run ọba gan ò lọ́wọ́ sí i. Iṣẹ́ tó yẹ kó máa ń sèèyàn di èèyàn yẹpẹrẹ láwùjọ ni. Iṣẹ́ tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ nílé fọwọ́sọ̀yà pé báyìí irú iṣẹ́ nu tí mò ń ṣe léléyìí.
Bọ̀dá mi, you are actually misunderstanding these people. Wọn ò pè níṣẹ́ aṣẹ́wó o.
Kí ni wọ́n wá pè?
Wọ́n ní àwọn sugar daddy kan wà tó máa ń fún wọn lówó. Tèmi náà bá dẹ̀ cooperate, wọ́n á fún mi lẹ́yọ kan. Owó tó bá dẹ̀ fún mi, wọ́n máa fi máa tọ́jú ẹ̀yìn.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Ọ̀dẹ́ ni.
Ó ní bó ṣe ń sọ̀rọ̀ rúnú, ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ tí wọ́n gbọ́dọ̀ má bọ́ ọmọlúwàbí bẹ́ẹ̀ bó ṣe ń sọ jáde lẹ́nu. Sugar daddy, àwọn ẹgbẹ́ bàbá bàbá ẹ̀ ló fẹ́ máa gbé kiri. Kí ló dé tó ò lórí tó ń ronà ẹ́? Kí ló fẹ́ fi wọ́n ṣe? Kí ni wàhálẹ̀ ẹ̀? Wo jọ jókòó ara ẹ jẹ́ o. Sórí òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù ó sàn ju ṣàwámà ìyàtẹ̀ ìjẹ kiri ìgboro tó ń dá wàhálà sí yín lọ́rùn. Ládùúrú nǹkan téèyàn ń gbọ́ lóde èsì, ohun táwọn ọkùnrin tó ń fobìnrin ṣe, à ń gbọ́ à ń rí, ìyẹn ni wọ́n fẹ́ lọ tẹ̀bàtì. Jọ nítorí Ọlọ́run ṣàánú mi o, jókòó ara ẹ jẹ́.
Àbíkẹ́, ṣòrí jẹ́ kí n sọ kí n kọ́. Ojú tó ń pọ́n ṣe àpọ́nlà ni.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Kò dẹ̀ sẹ́ni kankan tó mọlẹ̀ tó máa mọ̀lá. Ṣó ti gbọ́? Mọ́kànkún gbẹ pátápátá.
Ah ah, tó bá lọ tí ìsín tó ta àbàwọ́n sí aṣọ ara ẹ̀, ṣé ó mọ̀lẹ̀ tó máa mọ̀lá ni? Ẹ́ bá a sọ̀rọ̀, bá àbúrò ẹ sọ̀rọ̀, bá a sọ̀rọ̀ ó tọ̀rọ̀ o.
Sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀.
Ibi ọ̀nà ẹ o, títí fẹ́ fi nínú ẹ ṣe o.
Àbíkẹ́, let me tell you something. Ṣorí Iṣẹ́ tó bá legal, òun ló make sense, òun ló máa ń bá.
Walijimu àti o.
No, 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 Ayọ̀mí, don't tell me that. O sọ pé ìwà àtẹ̀yàn ex ní ẹ̀ẹ́dẹ̀ tún ṣì ń ríra yín. Ṣé o rò bí èmi ṣì ń lo fídà ni?
Ah, baby, ex mi lẹni tí mo ń sọ yìí.
Mo tún gbọ́.
Ó ti yẹ bọ̀. Ó rí pé bàlá wà ní.
Ìgbà táwa wà ń bá nǹkan.
Baby, ó yá máa bínú. Ó ń bínú báyìí náà, mo ti rí ẹ kó ti bínú tó báyìí, ó yá máa bínú.
Honorable, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ rèé pẹ̀lú handbag ẹ. Ọ̀rẹ́ wa náà rèé pẹ̀lú tiẹ̀. Èmi rè mo dá jókòó látàárọ̀, mo ti parí ìgò kan sìn. Ṣé ó dìgbà ń bá mu gbogbo ọtí kó tó dé?
Fara ẹ balẹ̀, fara ẹ balẹ̀, àbàjẹ́ ń bọ̀. Ọ̀túnba, ọ̀rọ̀ ló gbọ́ yìí o, bá ọmọ yìí sọ̀rọ̀ o.
Ẹ ṣe ìtẹ́ máa ṣe kíákíá o.
Ọ̀rẹ́ mi ló wò.
Mo lè sọ fún ẹ, àbí ṣíkà pẹ̀lú mi.
Ọ̀túnbẹ, má bọ̀rọ̀ jẹ́. Ẹ bá kó máa lọ waste time, kí ẹ máa lọ bá ọmọ olóhùn, àwọn ọmọ tó hàn lé, ọmọ tá a fẹ́ gbé wá fún yín, ọmọ tó set tó nà látòkè délẹ̀ ni.
Ẹ wo ọmọ tó náà ò ṣe ìtó wà ńlẹ̀, àròlú ẹ̀ ní ò balẹ̀ mọ́ ìtó náà kó wá náà síbí ìbá ìkáyanjú tó máa wà ńlẹ̀ látàárọ̀ láti jókòó. Ah, ó ti ń sún èmi o. Ẹ bá dẹ̀ ní kíní kí n pọmọ mi, wọ́n kún ta o.
Ọlọ́rẹ́bù, nígbà tó ṣe pé níyàwó lé.
Ẹ bá dá mi lóun máa pọmọ mi.
Ẹ má kọ́ mọ́ mi, ẹ má kọ́ mọ́ mi.
Ẹ tètè wá nǹkan ṣe sí
Ẹ má kọ́ mọ́ mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n lọ pé ọlọ́rẹ́bù ó ga ọ̀, ẹ níyàwó lé náà, kí ẹ tẹ́ wá ń ṣe báyìí? Ẹ rò pé mi ò mọ ìyàwó yín, ìyàwó yín tó ní fùrọ̀ ńlá.
Ó yẹ, ẹ má bínú, ẹ má bínú, ṣe gbọ́.
Ẹ kàn lọ ń
So ẹ wá ń jowú àwọn ọ̀rẹ́ yín sìn nìyẹn dẹ̀.
Hello.
Bùsáyọ̀, báwo ni ṣó wa pa? Ó mọ nǹkan, anywhere tó bá wà ń sìn, ó yá, máṣọ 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 kó ta mọ́ra.
Ah, ní táìmì yìí lẹ ti ṣù.
Sórí pàrọ̀ ilé ìpàrọ̀ tó jìnnà ni àwọn ilé ìgbé dání gidi ni ò bá bá owó ló wà lọ́wọ́ wọn o. Meanwhile, ìwọ náà mọ gbogbo nǹkan tó explain o. This is huge opportunity fún ẹ láti ẹ̀hẹ́ ó yí ẹ.
Ẹ má wọrí. Ẹ̀yin gan ọmọ yẹn máa láìkí ẹ, tó bá dé ẹ máa fọ́ fún un.
Ẹ tún mẹ́rin ẹ bẹ̀rẹ̀ sí rìn, èmi dá jókòó sí.
Ah ah, yẹ kí lè náà ó kí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ fún mi ní one minute, ẹ kí mi náà tún lọ. No, ẹ ní sùúrù ṣẹ̀gbọ́n, ẹ má wọrí.
Nìkan dédé ń bínú bẹ́ẹ̀.
Ẹ alájọ wà ní gbogbo wa wà ń bíbá yín sẹ́ à ń ṣe fàájì. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, ilẹ̀ ò tí ṣú náà, kí wá ní time. Bùsáyọ̀ mo bá sọ̀rọ̀, ó ń sọ pé ilẹ̀ ti ṣú.
Gbé wá gbé, bóyá kò gbọ́ nǹkan tó ń sọ dáadáa.
Ilẹ̀ wo ló ó jẹ́ máa bọ̀, ó jẹ́ máa bọ̀.
Ẹ ló Bùsáyọ̀, ń gbọ́ kí ló ṣẹlẹ̀? Bọ̀ ṣe bí wọ́n ló bá wa sọ̀rọ̀ kan lánàá, torí ẹ̀ la ṣe wò pé ká pè é, big opportunity lélẹ̀ náà. Má lose ẹ.
Okay.
Bọ́ síta náà, ó sì máa rí bike náà. Ah, má bà business jẹ́ fún wa náà, wá dẹ̀ ti sọ pé aléyàn tó fine tó ṣe tó mọ̀ ta fẹ́ pè.
Má pẹ̀lú, má pẹ̀lú, jọ, torí Ọlọ́run, máa wá, máa wá, má pẹ̀lú mi, jọ jọ, mi lè pẹ́ dé. Alright, ó ṣé gan.
Ah, down down, a máa dúró díẹ̀ ṣùgbọ́n alright there, bye. Ah, nǹkan tó mọ ó ti mi tiẹ̀ ti jàdánù, nǹkan tó máa ń sú mi nìyẹn, wọ́n máa láwọn need help, wọ́n máa sunkún wá, a máa ṣàánú wọn tó wá ní àwọn ò lè ṣe ọmọ lẹ́kọ̀ọ́ làwọn ṣáwọn yẹn ọmọ burúkú já lọ.
Má domi sí o. Ó máa wá, ó máa wá, ó máa wá, ìwọ máa wọ̀rí, ó máa wá wọn bìdá. Ṣé kò ní ìdówó ni? Ẹ̀ta rẹ̀ gbẹ̀ kan, ó máa wá, ó máa fò débi ìsinsìn, wàá rí pé ó máa rí, a máa rí bì.
Orí ẹ̀ burú ni.
Ọmọ mi ṣohun rere tí a dára o. Ọmọ mi gbọ́ tèmi.
Lọ́bẹ̀.
Kó o bá tún gbẹ́sẹ̀ kan síwájú sí i, wáyé ti ara rẹ jù.
Níbo tí ń bọ̀?
Ilé wa mo ti ń bọ̀, club ni mò ń lọ.
Òun lọ kílọ̀bù.
Bẹ́ẹ̀ ni sà, mi ìrọ́kadà ni.
Ó kó wà wá go ọwọ́ rẹ.
Ilé ìwé ṣú sà.
Ilé ìṣù láago 12. Wọn kò sọ fún mi pé ní aago 12 bá ti lù kẹ́yẹ má rìnrìn òṣì.
Ó ti sà, ó ti mi rí ìròṣì mi ṣọmọ burúkú.
Bí mo ṣe ń wo ẹ̀ olè ló jẹ.
Àwọn tí omi ìṣòlè o, ilé wa ò jìnnà sí ìbà ìsàlẹ̀ ibẹ̀ yẹn ní ilé wa wà o.
Ó èso lè. Ó èso lè, ọwọ́ sàlámì ni.
Mi ṣálámì ò lè.
Wo ilẹ̀ ti mọ́ ọ lónìí, ilẹ̀ ti mọ́ àwágọ̀.
Sórí èsì mo fẹ́ wí, ààyè rẹ̀ rè yẹn.
Àdájọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run.
Sórí o máa kiri jógí mọ́jú ni.
Àwọn tí dájú ẹ jọ
Bẹ́ẹ̀
N kò bẹ̀rẹ̀ jọ́rò, ó yá gbé báàgì rẹ̀ kó máa kiri jógí.
wo so wo so mo orin kan tó máa kọ tí èsì lù tí wọ́n èjó sí ẹ́ kéńgbé àkàrà àkàrà kéńgbé ìlú ọkọ̀ tí lè ìyá yín ló
Má kọrin, má kọrin. Àkàrà kéńgbé, ó yá ó yá, má kọrin, má kọrin. Kéńgbé àkàrà, àkàrà kéńgbé, májọ́ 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 má kò mọ́lẹ̀.
àkàrà kéńgbé kéńgbé àkàrà àkàrà kéńgbé sórí.
Àkàrà kéńgbé, ó yá ó yá, má nìṣó, má nìṣó níbẹ̀ yẹn.
Bó ṣe ìméjì fẹ́ sọ pé ẹ̀ẹ́dá mi mọ̀ ládùúgbò yìí ni. Mo ń sọ fún yín pé mo mọ̀ rí, ẹ̀ẹ́dẹ̀ gbà mí gbọ́.
Ẹ wo àti ẹ̀fẹ̀ mọ̀ yára Òfin ò ní ká mẹ́ni kankan.
Bẹ́ẹ̀ni, ẹbí rẹ̀ yìí wà bí yẹn, òun rè kẹ́ pè jáde, òun rà fẹ́ rí.
Bóyá máa mú wa torí pé à ń sanwó ọdẹ, à ń sanwó ọdẹ ládùúgbò wa ń bí báyìí náà. Ó tiẹ̀ dáa, ẹ̀gbọ́n ẹ̀ náà ló dé yìí.
Àbíkẹ́, ìgbà wo ló jáde? Ọ ṣé pé mi àti òjò súnú lé yìí? Àbúrò mi ni, àbúrò mi ni. Wàá ṣé kò ń ṣe ní òṣì tí wà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ fẹ́ rìn, ṣé òun ló bá jáde?
My goodness.
Ṣé ẹ ṣáà wọ́n ọ̀nù rẹ̀ dáadáa. Ń ṣe kẹ́ ẹ wọ́n ọ̀nù rẹ̀. Ìjàkùmọ̀ èrìn dé ọ̀sán, ẹni abíre èrìn ru. Ìjọba bá tún mú kó bá tún rìnrìn kùnrin bẹ́ẹ̀ yẹn, ń ṣáà máa bójú rẹ̀ jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ wo bàbá ọkọ mi, ẹ má ṣe bẹ́ẹ̀, má bójú ẹ̀jẹ̀ rárá. Ṣé láwọn ẹbí ẹ̀ wọ́n dá sí mi gangan ni, wọ́n ń ṣèyàn burúkú, òun kọ́ àwọn ọmọ bí tóun náà tún fẹ́ rírìn ìkùnrin tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa rìn ni. Ẹ jọ̀ọ́.
Àbíkẹ́ ní wọ̀.
Ẹ wọn ń ṣèyàn bẹ́ẹ̀, ẹni kéde máa rìn káàkiri àrílágo 12 òru ló ní kó lọ sí club. Ẹ wo ọláyé pé aago pé kò dáa ní o, àbá ti ṣe tí ò dáa fún.
Jẹ́ kó lè tó gbogbo yẹn.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣáà má bínú.
Ẹ ṣeun gan, ẹ ṣé mo dúpẹ́.
Ọ̀rọ̀ rẹ̀ gbọ́ yẹn.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣeun.
Ẹ yọ̀ǹda ẹ fún mi, ẹ jọ̀ọ́. Ẹ ṣeun.
Má yẹ ká tún mọ́ ẹ.
Èyí kí ni gbogbo eléyìí?
Àbíkẹ́, Àbíkẹ́ ṣọ́ra yé ẹ.
Àbíkẹ́. Àbí ìjọ òru bẹ̀rẹ̀ sí ní ìrìnkùnrin báyìí náà? Ṣé o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni kí n pè ní àbí kí ni? Ẹ o fẹ́ ba ìyá àti bàbá ẹ lójú jẹ́. Àtẹ̀gbọ́n ẹ̀ tó yẹ pé ọmọ jẹ́jẹ́ ló lọ ládùúgbò, kò tó anybody.
Ẹ ṣé, ẹ filẹ̀ fún mi, ẹ filẹ̀ fún mi.
Why?
Bye bye.
Bàbá ọ kọjá nínú ọ̀dọ̀ mi o, máa ń nù ẹ́, máa ń nù ẹ́ Tinubu mi máa tún já ẹ sí o.
Ó yá àgbàlagbà ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọmọ mi ò
Ìfà ló máa fa àwọn ilé lápò yá báyìí o.
Ìfà kankan kọ́ o. Bí mo ṣe wá àwọn tó ń sùn sí bíbá, bí mo ṣe wá àwọn tó ń kú sí bíbá, àwọn ọmọ yahoo olórí burúkú yẹn ni àwọn náà máa lò wọn, àwọn wèrè ọmọ yahoo yẹn ni àwọn náà lò wọ́n jọ.
Ọmọ yahoo ó ti dẹ̀ dúró náà, kí ló dé tó jẹ́ pé ọmọ yahoo lè máa ń rorú nǹkan báyìí sínú? Àwọn chief yín tó wà ń gbòòrò tó fẹ́ fi tipátipá dépò, ṣé ẹ rò sí wọn pé wọ́n lè pa àwọn ọmọ ìwà ẹ? Ok, wọn lè lò wọ́n àbí? Gbogbo ẹ̀ náà ọmọ yahoo ni.
Má dáhùn, má dáhùn ilé ilé ẹ̀. Àwọn ọmọ yahoo tẹ máa ń pariwo yẹn, ṣẹ́yìn ò mọ̀ pé iṣẹ́ ọpọlọ ló máa ń lò ní?
Iṣẹ́ ọpọlọ ni.
Iṣẹ́ ọpọlọ ló ń lò náà. Àwọn ò ṣáà lo format pé ejò kó 36 million naira mi.
Ẹ nà ń. Wọn
Àwọn tó kó 36 million naira mi, ẹ ráhùn, ẹ rí nǹkan kan sọ sáwọn.
ẹ wo bí, ẹ wo bí, gbogbo wa ló lè.
Ṣọ́mọ yahoo lẹ́yìn.
Ọlọ́bẹ̀ làwọn ilé, ọmọ yahoo ni.
Ìkúlẹ̀ àbí ọmọ ooo. Mo mọ̀ wọ́n, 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 ara kọ́kọ́ máa ń sọ rèé. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bá wí fọmọ ẹni agbó, wọ́n sì tẹ̀ sọ fún wọn wọ́n pa.
Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a wí fọ́mọ ẹni a gbọ́.
Ọ̀kan ṣoṣo ọ̀gá, ọ̀kan ṣoṣo àràbà o, ọ̀kan ṣoṣo àjànàkú, ó sàn ju igba ọmọ tí ò ní láárí.
Hello? Bẹ́ẹ̀ ni èmi mò ń sọ̀rọ̀. Àwọn ọ̀rẹ́ mi. Kí lẹ ló ṣe wọ́n? What? Yeah! Ah!
Ọmọ mi ò, ọmọ àlùbáríkà ni mo ń tọrọ.
Eh! Yeah! Yeah!
Ọ̀kan ṣoṣo ṣoṣo.
Ah, ìyá Kọ́kẹ́, ẹ ra mọ̀. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ ra.
Yes sir, ẹ kújọ́ mẹ́ta.
Àwa ni.
Àsìkò gbogbo rògbòdìyàn tí ń lọ lù yìí.
Àwa ni.
Torí àgbọ́pọ̀ lòun náà fẹ́ tẹ̀lé àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ. Àmọ́ wọn àgbọ́pọ̀ àwọn ọlọ́dẹ ló dáa dúró ní òjò padà tẹ̀lé wọn mọ́ńjọ́ náà lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tọ́lọ́run bá ń ṣeré, a ló ń ṣe bí. Tọ́lọ́run táwọn èèyàn bá dá dúró ń sìn, Ọlọ́run ló mọ nǹkan tàbá máa sọ ń sìn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ẹ sáà mọ́ bá a sọ̀rọ̀. Torí rètí táwọn babaláyé àtàwọn ọmọ yahoo fi ń lo àwọn ọmọ nísìnyí kò lélẹ́gbẹ́ o. Irú gbogbo tí ń ṣẹlẹ̀, ṣé irú girama gbọ́dọ̀ tún fojú sunkún ẹnìkankan mọ́nú yín báyìí?
Ọlọ́run tẹ̀ ní jẹ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́, ọlọ́mọ fún wa yọ o, ànírànì fẹsẹ̀ sí o, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé mo dúpẹ́. Àmì mà.
Ọ̀kan ṣoṣo ọ̀gá, ọ̀kan ṣoṣo àràbà o.
Ẹ kúlẹ̀ mà.
Ọkọ mi. Yes ma. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ẹ̀rù bà mí.
Kò síṣẹ́ lénìí. Iṣẹ́ yẹn ò wá rárá lénìí jàre.
Iṣẹ́ wà kẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó yẹ kó dúró nígbà tí iṣẹ́ bá máa wá tí wọ́n ti wálé, báwo ló ṣe fẹ́ mọ̀?
Ṣé iṣẹ́ wa wá níbẹ̀ ńgbà mi? Ìgbà tí mo ti dúró títí di time yìí, mo rò pé kò sí nǹkan kan ní tó bá máa wà àti ráwọn èèyàn tó máa kó wa lọ sí site. But bí ọdún àtòwò làbí wà ń bẹ̀ ṣàmú ti ní tí nǹkan kan bá yọ, wọ́n á pè mí. Èyí tí màá jókòó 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 ẹ̀, mo ní kí n wá sílé jàre. Kò sí nǹkan kan.
Ṣé kò ṣáà ní mú règbè kankan náà?
Ẹ má máa dààmú ara yín, kò sí nǹkan kan. Kí lẹ nílé?
Ẹ̀bá wà nílé, wọ́n ti tẹ̀bà.
Aha, ẹ jẹ́ n jẹun.
Ó dà.
Kò sí nǹkan kan, fọkàn yín balẹ̀. Ó wá bẹ́ẹ̀ lé ní ẹ̀.
Ẹ jẹ́ ń bá bẹ́ẹ̀ bọ̀ bẹ̀ pẹ̀lẹ́ ọkọ mi.
Ó ń gbóná bread, ó ń yọ bọ́tà. Ẹ káàsán o, ẹ ra bread lẹ́nu. Ó ń gbóná bread. Bread gbóná rèé o. Ó ń gbóná bread. Ẹ ra bread. Ah, bọ́dọ̀wọ́ blo.
Àbíkẹ́.
Ẹ káàsán sà.
Sọ́jà ń ta.
Adúpẹ́ sà, ẹ káàsán.
Ọ̀gá, ó tiẹ̀ dáa tí mo rí ẹ̀. Mo ti ń try láti get across sí Dèjì látọjọ́ yìí. Nọ́mbà ẹ̀ ò lọ. Mo ti gbìyànjú gbogbo ọ̀nà mi rí. Jọ tó bá délé bá mi sọ fún pé engineer pé o.
Okay.
Ó dẹ̀ sọ pé kí every one of us ká dé gáràjì ní 7 o'clock láti lọ new site. Kò gbọ́dọ̀ miss ẹ o. Tó bá ti miss ẹ, owó ara ẹ̀ la fi wọ mọ́tò.
Ah.
Ibẹ̀ yẹn dẹ̀ jìn, ọ̀nà ọbádá lọ́nlọ́nlọ́ ni ó wọnú gan.
Wọ́n tí ẹ gbọ́dọ̀ miss ẹ, máa jíṣẹ́ fún wọn, ẹ má worry.
O ṣé àbúrò mi. Bá mi kí grandma o.
Wọ́n á gbọ́, ẹ ṣeun sà.
Yeah, take care.
Ẹ.
Wọ́n ti máa ṣe fún ẹ. Àbọ̀ wá bá ní tiẹ̀. Ẹ díẹ̀ dídé mú mi díẹ̀ nù.
Ẹ ló bọ́dá mi Dèjì bó lẹ́wà. Oníṣọmọ mi ti ń wọ̀ ọ́. Ẹ rówó kẹ̀. Ẹ má jẹ́ ká dáràn bọ́dá Dèjì. Ọlọ́run á fún yín ṣe. Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín. Òkè òkè, sáré lọ, sáré lọ. Lágbára Ọlọ́run, ẹ bójú Ọlọ́run pàdé. Ẹ ṣe ṣe.
Kí ló wí?
Mami, mami.
Màmá, màmá, màmá.
Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀. Bọ̀dá Dèjì náà wọ́n ń bọ̀. Wọ́n náà máa gẹ̀ tó owó, wọ́n ń bọ̀.
Màmá, Àbíkẹ́, kí ló ṣẹlẹ̀?
Mọ́mí Bólú.
Káàbọ̀ o.
Ìgbà mi, màmí ni o, màmí ni o.
Kí ló ṣe wọ́n? Màmá.
Mọ́mí ló tún ti bẹ̀rẹ̀ o. Mọ́mí Bólú, Kádíjà ló ń gbá lòun Lẹ́kí dọ́ọ̀sì kó sí mọ́mí ní mú.
Ṣé bó ṣoṣo ṣe mọ́ kò ní ṣe wọn nulẹ̀ ní kí ló ń ṣe báyìí náà?
Ìmọ̀ owó ṣe sápò rẹ̀ síta nìyẹn.
Màmá, màmá, èyí làwọn nǹkan.
Ìyẹn làwọn ti tán bọ́dá Dèjì lọ́wọ́ wó wá.
Mo ti tán, báwo lè ṣe máa jẹ́ kó tán pé kí ẹ bá jẹ́ kí nǹkan máa yẹn tán ẹ tí mo nǹkan tó wà kí lè tẹ̀wá gbé lọ sọ́sítù.
Kò sówó ni mọ́mí Bólú.
Kó ló tó máa wá yìí lágbára ẹ má wò wọ́n báyìí náà ó yá hospital yá kejì ẹ jẹ́ ká gbé wọn lọ, ẹ má worry. Ẹ má worry. Kí ló dé?
Epa máa yí mọ́ òṣè orí ẹ ti burú dànù, ó ti kó sí ọmọ ìyá tún kó sí lálẹ́ yìí, wọ́n á tún kó sí ọ́fíìsì man nígbà tá a bá ṣe lébra tán, wàá mú sọ̀rọ̀ ọmọ yẹn lórí pé ọ́fíìsì man ni ẹ́, ọ́fíìsì man.
Office man kẹ, ìwọ ò rí bó ṣe máa ń múra ni, ó máa ń múra bí àwọn ọmọ hip hop yẹn ni, àwọn máa jẹ bọ́tà tó ṣe kúrò ní studio.
Ẹ wo bí ẹ̀wọ̀n èyí tó tún wá fọ́ nì, obìnrin tó bá pàdé lè ṣe àròbóyè òun ti rọkọ ni kò ní mọ̀ pé àjọrò pọ́npọ́n tán bíbà yìí.
Gbogbo yín pátápátá, ó dà pé nǹkan kan ń wọ́ọ̀rì yín. Ẹ jẹ́ ní láìfún yín kẹfà yín mi sílẹ̀, mo ń lo ìwò pé ló ti yé yín.
Rẹ̀rẹ̀ kò kàn yé kó wọ́n pé mi ò bá wọn dá sí.
Rárá o, àwọn olóhùn ò ní jẹ́. Ṣó bá rú ìpàdé lọ́wọ́ mi lánàá ni? Rárá o, bóyá kí n pẹ́ lórí fídíò call kó lè rí pé mo ṣe wá site. À ń dúró de fọ́ọ̀mà ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bọ́kọ mi sọ̀rọ̀, wọ́n ti ń bínú.
Hello daddy wa, irọ́ wa, ìyàwó yín wà ní sáìtì. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àjọ wà ń bẹ̀ ni. Èmi àti ìyàwó yín fẹ́ra náà àbí èwo lè pè gbẹgbẹgbẹgbẹ èpè náà fi mí ṣẹ̀nà tó pé èmi àti ìyàwó wọn lájọ wà ní sáìtì. Kí ló ń ṣe báyẹn?
Mo lọ bá àwọn dáàdi wa sọ̀rọ̀ lórí fóònù, wọ́n ti bínú gan.
Ọkọ ẹ̀ ò trust ẹ ní sà.
Ṣé òun ṣe pé o fọ́ blọọkù?
Kò fọ́ búlọ́ọ̀kù lẹ́nu.
Èèlò lówó wọn?
Ẹlẹ́gbọ̀n, 3,500.
Èwo lẹ̀gbọ́n wèrè tó máa ń pè náà?
Excuse me, secretary mi ni now. Ẹ fọwọ́ ẹ wọ̀.
Ọ̀nà yẹn pa àwọn ẹlẹ́gbọ̀n mọ́.
Bóyá dádì ló ń fẹ́ fún
Nàìjíríà náà fẹ́.
wọn. Máyìnbọn 3,000. Àwọn 4,000.
Okay.
Àwọn náà 2,500. Òun 1,500, adẹ̀jẹ́ ní 1,000 lánàá, ó jẹ́ 2,500.
Okay. Ṣé ìwọ náà tún máa gbowó lẹ́nu?
Owó ṣe.
Anyway, mo ti ṣe gbogbo ẹ̀ síbẹ̀. Mo kàn tún ní láti clarify kí n bí ẹ dáadáa ni. Ngbà. Mọ bó ṣe máa distribute ẹ̀ láàrin wọn kó má sí issue.
Ẹ ní sùúrù, kí ni?
Ara mọ́mí ò yá, ó dẹ̀ tẹ̀lé mọ́mí ẹ̀ lọ sí hospital ní sà.
Again, mọ́mí ẹ̀ tún sick lẹ́ni. Ah, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ máa bá ń wálé bọ̀ míì tí máa fi rọ́pò ọmọ Dèjì yẹn ni o.
Ẹ jọ sá, ó máa jọ ìwà lọ́la lágbára Ọlọ́run sá.
Kò iṣẹ́ rí ọ̀rọ̀ ṣẹ́ wa yìí, kò sọ̀rọ̀ ẹ má bínú nínú ẹ̀ o. Ká ló wà ń bí pẹ̀lú yín tẹ́lẹ̀ ni, iṣẹ́ yìí á ti move ju bí tó wà yìí lọ náà. Iṣẹ́ wa ò gba sentiment rárá. Tó bá ti dọ̀la tí n bá ti rí, máa replace ẹ̀ ní finish.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Ṣé kò sẹ́ni tó wé cement mi?
No sir.
Ẹ dẹ̀ dá sínú wo block. Tẹ bá ṣe tán, kẹ bá ń paná site.
Ok sir.
Ó dà lọ sà, ó dà lọ, ó dà lọ.
Ọ̀gbẹ́ni wá ń bí, ṣó o waste cement mi lẹ́nu?
Ọmọ, ọmọ mi ò, ọmọ àlùbáríkà ni mo fẹ́. Yeah. Oh, ọmọ.
Hello?
Hello ma. Ẹ ra ma, ẹ pẹ̀lẹ́ ma. Ẹ Dèjì ló ń sọ̀rọ̀.
Dèjì wo?
Dèjì ọmọ grandma.
Àbáwo ni?
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kíní tẹ̀yìn àti wọ́n jọ máa ń lò yẹn, ìyẹn
Tí wọ́n ń kọ́?
Ẹ tọ̀dọ̀ tí wọ́n ti tán. Wọ́n wá pè mí sí pé wọ́n need it urgently. Ẹ jọ̀ọ́, mo ti wà lọ́nà lẹ́yìn, mo fẹ́ gba ti tọ̀dọ̀ yín ni mà.
Kékeré ni tọ̀dọ̀ tèmi náà, kékeré ló kù. And bí mo dẹ̀ ṣe wà ń sìn, mo busy gan, mo busy, mi tiẹ̀ sìn lé rárá rárá, mo busy gan.
Ẹ fún mi díẹ̀ yẹn náà torí títí wọ́n urgent báyìí.
Dèjì, á better kó lọ rà fún wọn, ṣó gbọ́ jọ.
Hello, hello.
I work for you to live happily. Never you make me cry. Ọmọ mi.
Kí ló tó ń fi sí line busy?
Ọ̀kan ṣoṣo ọ̀gá.
Kí ló ṣe? Hey guys,
Kí ló ṣe ẹ́?
Mi ò ní parọ́ fún yín. Mo ní bàbá problem bí mo ṣe wà yìí. Yẹ mọ́mì mi grandma ṣe yìí sìn yẹ bọ́ọ̀ṣù wa yóò wà lọ́sítútù, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ló lọ́wà. Wọ́n mi ò lè ẹ mọ̀ pé wọ́n wà asthmatic. Owó tí máa fi tọ́jú wọn ni major problem bí mo ṣe wà yìí. Mo fẹ́ kẹ́ jọ tó rẹ̀ ṣàánú mi, ẹ já mi lówó. Wọ́n á dé site níjọ́ Monday, máa bá foreman sọ̀rọ̀, á fún mi lówó, máa dáwọ́ yín padà fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, it's a matter of life and death.
Wrong time. Wrong time.
Wrong time báwo?
O mọ̀ pé gbogbo owó tó wà lọ́wọ́ mi, èmi ti fi ṣayé, máa ń ṣayé gan-an. And ṣó mọ Yétúndé àbí kí lorúkọ gẹ́ yẹn? Àti last week ló ti ń disturb mi pé òun fẹ́ ṣe birthday. Àná ló ká mi mọ́ lọ́dọ̀ foreman, gbogbo owó tí mo gbà báyìí ló gbà lọ́wọ́ mi.
Ló fi ṣe party. Ìwọ ń kọ́ pàdé mi.
Ẹ change máa tẹ̀ máa gbọ́ gbogbo èmi ò tẹ̀ lọ́wọ́ bí tí wọ́n pé mi ti jẹ́ owó lọ́wọ́ fọ́ọ̀mà tẹ́lẹ̀, ó kọ́kọ́ yọ gbogbo ẹ̀.
Torí Ọlọ́run ṣàánú mi, torí ṣá.
Wọ́n bá irun tó tún kó lé mi lọ́wọ́, ìyá tó ń ta jẹ̀dí fún wa ń bí, gbogbo gbèsè tí mo ti jẹ́lẹ̀ ó ti gbà.
So kò sówó kankan lẹ̀ báyìí.
Owó change díẹ̀ sí wa, change díẹ̀ sí wa mi lè fi ràn ẹ́ lọ́wọ́.
Wàá ṣeré, wàá ṣeré pàdé mi.
Ṣé o ṣáà ti yọ ti tó fẹ́ fi balance?
Ṣe. Mo ní máa àtìlẹ́yìn tó ń sọ̀rọ̀ báyìí, owó tó fẹ́ fún mi ṣé kó tún máa fún mi ni?
Gbà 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 gbà, má bínú, ₦500 tó kù láyé lọ́rùn rè o. Torí o sọ pé màmá yẹn wà lọ hospital ni wọ́n dẹ̀ sọ pé ojú ló ń rojú ṣe kí ni ṣàánú lásán.
Ṣàánú. O tẹ̀
₦500 ló fún mi.
Tó kù nìyẹn.
try, o try, o try.
Àní owó, owó, owó.
Owó rèé lọ́wọ́ ẹ̀ náà.
Tó bá lọ́wọ́ mi nìyẹn, nǹkan tó bá lọ́wọ́ mi nìyẹn.
Bàbá yìí ti try now.
Tó bá lọ́wọ́ mi nìyẹn o. Mo dẹ̀ sì fi ojú ẹ̀ fi ṣe fàájì sí tẹ́lẹ̀ ni o.
It's alright, ẹ ṣé.
Owó tó fi lọ da tó ń da jẹ̀dí sí mi lára.
Ẹ má worry, ẹ má worry.
Ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ẹ ká sàn án. Ẹ jọ̀ọ́, ṣe ní pure water?
Pure water wà.
Ẹ fún mi ní méjì.
Ok, pure water lásán lẹ fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ok.
Arákùnrin, ẹ gbà
Ìwọ náà àárọ̀ mọ ṣìkẹ́ ẹ̀ o, ò ní fàìsàn gbóore o.
Àmín. Àmín màmá.
Nǹkan ayọ̀ ló máa fi gbóore ẹ lọ́wọ́ mi.
Àmín, àmín, àmín.
Ò ṣe, mo dúpẹ́, mo mọ rírì orí ẹ o. Òkú tọ́jú mi.
Mọ́mí Bólú, ẹ ṣeun gan o.
Kò tọ́pẹ́ jù.
Ibi tẹ́ tí mo kò lè tán ń bẹ̀.
Àmín, àmín
Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò.
Àmín.
Ọlọ́run.
Wo bí, wo bí, wo bí tó bá ti dénú lẹ́sìn, make sure pé màmá jẹun, kó lè jẹ́ kó sinmi dáadáa. Tó bá ti jẹun tó wá lè lo àwọn oògùn tó kún fún lọ́sítítù. Ṣó ti yí ẹ?
Máa jẹun. Oúnjẹ náà ni, oúnjẹ náà ni, oúnjẹ náà. Kí rè? Kí ni? Ẹ gbà mí. Kí ni? Ẹ̀jẹ̀ àbí kí leléyìí?
Aṣọ náà ni mo tiẹ̀ lọ mú. Ẹ káàbọ̀, ẹ ṣe ẹ kú. Ẹ wò, àní àbúrò bọ́dá kínní ni o, wọ́n ń ná wọn gidi. Bọ́dá kínní? Bọ́dá Dèjì. Kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣáájú wọn lọ sí hospital ni wọ́n ń ná wọn, gbogbo ara wọn báyẹn jẹ ni.
Kí náà ló ṣe?
Mo ọ̀nà jalè, mo ní ó lè. Irọ́ lọ pa mọ́ wọn.
Ọmọ tèmi jalè. Àwọn wo ló parọ́ ọmọ mi?
Junction lọ sí náà wọ́n wálé o.
Wọ́n wá nu ọmọ mi, àárọ̀ ọmọ mi lẹ̀jẹ̀ ti dálẹ̀ tó yìí.
Ẹ wo, òun náà mo tiẹ̀ ní.
Ẹ jọ, ibo náà wà, ibo ní Dèjì wà? Ṣọ́ wà nulẹ̀ ni?
Ibo ló wà Wọ́n ti ṣe, wọ́n ti gbé wọn lọ, kódà wọn ò lè rí ìwọ̀n ràbàràbà báyìí lọ́wọ́ oúnjẹ lọ́sẹ̀, wọ́n ti gbé wọn lọ sí hospital ṣá.
Hospital wo náà gbé Dèjì lọ?
Ní tí bọ̀ èdè tó wà ní junction ọ̀dọ̀ hospital tèmi dire tó wà ní junction, ibẹ̀ lọ́nà rú wọn lọ.
Ẹ kọ́ gbọ́mọ mi lọ.
Mo tẹ̀ ní kí clean ọ̀tọ̀ kí tó wà lọ bá wọn.
Ẹ jọ. Ó sì o.
Ẹ wò ó,
Ẹ jẹ́
ẹ wò ó, ẹ wò, èmi náà máa wá síbẹ̀ ń ṣe ẹjẹ́ sáré nu gbogbo lẹ́yìn yóò lè filẹ̀ lélẹ̀ báyìí.
ẹ wo ni mo tún rí o. Ẹ ṣé o, ẹ ṣé dókítà, ẹ ṣeun mi, ẹ ṣé, mo dúpẹ́.
Yes.
Ojú òní tì í, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ní láti dúpẹ́ ma, iṣẹ́ tiwa ni à ń ṣe.
But ẹ jọ̀ọ́ dókítà, ẹ jọ̀ọ́ dókítà, ojú yẹn bí mo ṣe ń wojú ọmọ mi yẹn, ẹ̀rù ń bà mí. Ṣé kìí ṣe pé nǹkan kan ti ṣojú yẹn àbí bí mo ṣe ń wò ó ni o?
There's nothing to be bothered about, mama. Ẹ fi ọkàn yín balẹ̀. So, nǹkan tó kàn ṣẹlẹ̀ sí ni pé condition yẹn though ó le díẹ̀. But tá bá ti rówó, a máa ṣe surgery fún wọn. Ojú yẹn á dẹ̀ wá òkè padà.
Owó?
Bẹ́ẹ̀ ni ma.
Mo ti fẹ́ rówó. Mo ti lówó lọ́wọ́, mi ò lówó. Ayé mi ò, kò sówó lọ́wọ́ mi, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Wàhálà mi lọ́mọ yìí ṣe. Ọ̀rọ̀ mi náà ló ṣe débi tó lọ wùwà tó wùwà yìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ ni, mi ò ní owó.
Mummy, ẹ má ariwo àbí ẹkún kọ́ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ mà. Tí a bá fẹ́ kán lose sight yẹn pátápátá, mo mean pé kójú yẹn má fọ́. Wọ́n ní láti wá wò.
Tí ò bá sówó, ojú afọ. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Ọmọ ni ẹ.
Bọ̀bọ́ yìí, orúkọ ń ro ẹ̀ gan. You are an architect of fine combination. Combination tó tálì ọwọ́ ẹ̀ ló ti wá. Sórí ọmọ tó fún mi yẹn. Wàláì, mo ń speak in tongues ni. Ó gbé mi dáwọn ìpele kan tí mi ò expect. ₦10,000 tí mo fún yẹn, òun kọ́ lówó ẹ o. Ká ní mo ní jù bẹ́ẹ̀ lọ ni màá fún jù bẹ́ẹ̀ lọ. In fact, mo lè fún 50,000 tó bá wà lápò mi.
Sórí àwọn ọmọ yẹn ni wọ́n yẹ kí wọ́n máa pè ní ó pọ̀ ju owó ẹ̀ lọ. Èyí tí e fún èmi ẹ̀ just ₦15,000 ni mo fún un. Ṣùgbọ́n eré tó ṣe fún mi, tí mo bá ń fi ₦50,000 bẹ́ẹ̀ tó bá lóun ò gbà, ó yẹ kí tó sì máa dọ̀bálẹ̀ ẹ̀bẹ̀ sí i. Ọmọ yẹn good.
Ẹ ṣe ẹ bọ bọ́dá Owólabí, bọ́dá Bíọ́dún, ẹ má bínú, bọ́dá Dèjì ńkọ́?
Because mo gbọ́ pé wọ́n jalè, wọ́n lù wọ́n, wọ́n ṣèṣe lójú.
Ìwọ̀n kúrò náà ti gbọ́.
Mo ti gbọ́ náà.
Kí irú Dèjì yẹn máa dójú tì wá, kó máa bá àwa ọ̀rẹ́ lójú jẹ́. Dèjì of all people máa lọ jalè. A whole Dèjì lọ jalè láàrin in fact.
Ẹ má bínú, èló wà ní bọ̀dá Dèjì ní ìtàn fi lọ jalè?
Can you imagine ó ṣe gbogbo tí Dèjì ń wá tó ń torí ẹ̀ lọ jalè, bóyá ló wọ ₦5,000. Mi ò mọ̀rú ẹjọ́ tó wá aláìní tìjú yẹn.
₦5,000.
Ọlọ́run.
Wọ́n dẹ̀ lẹ́yìn méjèèjì lọ́rẹ̀ẹ́. Because me understand wọ́n ṣe máa ní irú yín lọ́rẹ̀ẹ́ tẹ́ ń kó fóbìnrin tí ọ̀rẹ́ yín dẹ̀ máa ní ₦5,000 tẹ́lẹ̀ assisted.
Ẹ but no, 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 no. Wọ́n ní ọ̀rẹ́ nígbà ìpọ́njú lórí àtàtà. Nígbà tí ọ̀rẹ́ wa dé tó ní ìpọ́njú gbà yẹn, èmi help ẹ̀ now. I gave him money.
Ẹ jọ, èló lẹ fún wọn jàre?
Mo fún ₦500 now.
₦500 nínú ₦5,000. Ẹ gbọ́ bó ṣe sound létí yín, 500 and ₦5,000. Ẹ dẹ̀ ń fún aláṣẹ́wó ní ₦15,000. Ẹ ro dáadáa, ẹ má jẹ́ tàn yín, ẹ̀yin méjèèjì nìṣòro tí bọ̀dà Dèjì ní. Because mi mọ̀ bó ṣe máa ní lọ́rẹ̀ẹ́ tó dẹ̀ máa go through problem yẹn tẹ́ni ilé assist tẹ̀dẹ̀ ń kó fóbìnrin káàkiri.
Ọ̀gbẹ́ni, don't fall my hand. Combination ni mo pẹ́, mo ti yìn ẹ́ lẹ́ẹ̀kan. Ó fún ₦500, ó fún ní, ó ti ní progress now. And owó tá a máa fi ṣe fàájì ọ̀tọ̀ ni now. Owó tá a máa fi kọ́lé, a lè fi ra mọ́tò, owó fàájì a lè fi ràn yàn lọ́wọ́, a lè fi ṣàánú now.
Ọ̀rọ̀ yín yé mi dáadáa, but ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí ojú ti ọ̀rẹ́ mi, ojú tì mí, I'm very sure pé méjèèjì lè máa parí ẹ̀. Mo ti sọ tọ̀dọ̀ tèmi.
Owó máa ò rí fi gbogbo yẹn sílẹ̀, máa ò rí. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ọlọ́run á dẹ̀ dáríjì gbogbo wa.
Ó jẹ́ ká tiẹ̀ kúrò lórí ẹ̀, já kúrò lórí yẹn, já lọ sí ìpele tó kọ̀. Báwo lọ́la?
Ẹ tún sì ní ìdá ọmọ tó set.
Òun ló nídìí ọmọ, èmi ti wá òkè mi.
Ok, ẹ̀yin ò ní ìdùnnú mọ́, ẹ máa rìn. Iṣẹ́ ta fi rọ́gùn ni, á jẹ́bọ̀, báwo lẹ ṣe fẹ́ wọn sí?
Ah, Àbíkẹ́.
Uncle, ẹ kúrọ̀lẹ́ sà.
Oh, no, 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 jókòó, má worry now. Jókòó.
Ah, okay. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ògbàjókòó lórí incident tó ṣẹlẹ̀ sí bọ̀dá mi ni mo ṣe wá. Wọ́n wà lọ́sípítù. Dókítà dẹ̀ ní ká wá owó wá tó máa fi ṣe operation fún wọn torí ojú wọn. A dẹ̀ ti gbálé àti gbá òde àti wá everywhere, kò sí owó kankan lẹ́niwẹ̀ tá lè fi ṣe operation yìí. Mo ṣe ní kí wọ́n wá bá yín pé help tó bá lè ṣe fún mi, kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ràn wá lọ́wọ́ sà, ẹ jọ̀ọ́.
You see, Àbíkẹ́, I must not lie to you. Ṣorí time tó wá sí nǹkan le gan. In fact, ká ní kò ṣe pé bóyá o wá ilẹ̀ tí ṣùkú tó débí, wàá rà àwọn ọmọ nulẹ̀, àwọn ọmọ méjèèjì yẹn ni wọ́n lé láti school. Torí pé mi ò rówó tí mo fẹ́ fún wọn ni. So, nǹkan really tight this day.
Ah, uncle, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Help tó bá lè ṣe fún ẹ jọ̀ọ́, ẹ ṣe fún wa. Any amount, ah, mind, ẹ jọ̀ọ́ sà, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Àbíkẹ́, tí nǹkan bá wà tí mo lè ṣe, I will gladly do it. Kò sí nǹkan kan tí mo lè ṣe báyìí ni. Kò owó yẹn pọ̀ báyìí kì í má sọ nǹkan mi.
Uncle, ẹ jọ̀ọ́. Wọ́n rántí pé mọ́mì mi náà sọ pé àwọn máa help yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
No, no, no.
Ẹ rántí oore tí mọ́mì ṣe fún yín, ẹ jọ̀ọ́.
No. Àbíkẹ́, my sister actually told you that, àbí? No, àǹtí mi ló pàtó fún ẹ tó fi ń ṣìrègùn nísìnyí, àbí?
Sí.
Mo ní kò sówó lọ́wọ́ mi, tó bá wà lọ́wọ́ mi máa fún iṣẹ́ mọ́mọ́ ẹ̀gbọ́n mi ní. Ó dáa, ó dáa, ó dáa. In that case, tó bá pé on that level ni, má worry. Bóyá kò ṣe máa lọ báyìí.
Ah,
Let me just rally round the little I can be able to raise, máa pè ẹ́.
ah, ẹ ṣeun gan sà, ẹ ṣé sà, ẹ ṣé.
Kò lè.
Ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú yín, ọwọ́ yín ò lè kàn sàlẹ̀ àpò, Ọlọ́run máa pèsè fún yín o. Nǹkan tẹ̀ ń wá òní ẹ ṣeun gan sà, ẹ ṣé.
Àmín, àmín.
Ó dàárọ̀ sà, ẹ ṣé, màmá expect kọ́ yín.
Ó dàárọ̀. Ìyá kó take care.
Ẹ ṣé sà, ó dàárọ̀ sà.
Ẹ̀dùnú kí làwọn èèyàn máa fi hàn pé náà. Èèyàn lọ jalè, wọ́n fọ́ lójú, wọ́n wá wówó lọ́wọ́ ti tèmi. Mi ò ní nǹkan mi ti fẹ́ fowó ṣe tó jẹ́ nǹkan gidi mọ́. Owó kọ́, money ni. Túnjí.
Màámi, kí ni nǹkan tí dókítà sọ báyìí?
Kò sọ̀rọ̀ o. Dókítà sọ wípé tó bá máa fojú yìí ríran, àfi ká lọ wá owó ni o. Olówó ló lè ṣe o. Ó ní kò sí nǹkan kan táwọn lè ṣe àfi ká wá owó. Dèjì, kí ló dé tó ṣerú eléyìí fún mi? Ó dẹ̀ mọ́kù tí mo wà. Kí ló dé tó lọ jalè?
Nítorí tiyín náà ni.
Nítorí tèmi báwo ni?
Wọ́n ti máa ṣe o, ẹ̀dá lè ń sin apá ọgbẹ́ everybody ò ká.
Ṣé ìgbà tó lọ jalè sí i tí wọ́n lù ẹ́ tí wọ́n ṣe ẹ́ léṣe sí i, ṣé wàhálà míì tún kọ́ yẹn? Àbàwọ́n yẹn gan pàápàá ṣó máa kúrò lára ẹ̀ ni?
Ẹ má sunkún mọ́, grandma, ẹ má sunkún mọ́.
Bàbá ṣe é, bàbá ṣe é, èmi tí mo wà lórí ààrẹ mo bá jẹ́ yẹn lónìí mo bá bá ní kó ṣe kọ̀ọ̀kan eléyìí tó wọ́n dálé yìí mojú.
Mi má sunkún.
Grandma, yé sunkún mọ́.
Ẹ kí ọmọ sunkún, ẹ̀yin náà tún sunkún, ẹ má sunkún mọ́.
Àbíkẹ́, ìwọ náà yé sunkún, ó sọ fún wọn kó má sunkún, ìwọ náà dẹ̀ tún sunkún. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi?
Bọ́lọ́wà, àǹtí.
Mo ń bọ̀ o. Ah, Àbíkẹ́, báwo ni?
Ah, ẹ káàsán ma, fine ma.
Ìgbà tí mi ò rí wa àti mọ́mì ilé náà ni mo ṣe ní kí wọ́n á béèrè yín pé ṣé ti dé. Báwo wà nísìn? Báwo lára Uncle Dèjì? Ṣó ti wà okay?
Hospital náà ni mo ti ń bọ̀. Wọ́n dẹ̀ ní ká lọ wá owó operation.
Operation?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣó lè tó yẹn ni?
Ah, lè jù yẹn lọ o.
Ọlọ́run o.
Lè jù yẹn lọ.
So wọ́n fẹ́ ṣe operation fún wọn ní báyìí?
Ah, wọ́n máa ṣe operation ni o.
Kí ni bọ̀dá ìkóra wọn sí báyìí?
Ah,
Àwọn olùbàdàn tí máa ṣe nǹkan tó ṣe yìí. Orúkọ rere ó máa sàn ju wúrà àti fàdákà lọ.
ah,
Báwo ló wà lè ṣe fẹ́ ṣe báyìí? Báwo lè ẹ ṣáà ní máa wò wọ́n nírọ̀ lọ́sípítù? Ibo lè fẹ́ wọ́wọ́ gbà báyìí?
kò yé mi o, Ọlọ́run. Ah, wọn kò dèjò bá ti má jalè. Ọ̀nà àti ọ̀pọ̀ mi yìí náà ni. Wọn ló ti jalè ń sìn tójú ti fẹ́ fọ́. Ah, ẹ wo, mi nǹkan tá a máa ṣe o. Dókítà ní ká ṣáà lọ wo operation wa. After the operation, pé bóyá ojú wọn a ṣe ń ṣe, ṣùgbọ́n tí mẹ́rìndì bọ́dà Dèjì yẹn, Ọlọ́run ẹ̀ kojú yẹn là o, because nínú yẹn pọ̀ gan-an. Ah,
Tó túmọ̀ sí pé tó bá parí operation yẹn náà, ojú ọkùnrin Dèjì lè máa lámọ̀.
ah, ọwọ́ Ọlọ́run ló wà o.
Hey! Olúwa, ojú méjèèjì.
Ah,
Báwo ló ṣe fẹ́ máa rìn? Báwo ló ṣe fẹ́ live gangan, mi understand?
àbàwọ́n burúkú ló máa dálẹ̀ sí wọn lára tí sú mi. Ipòkípò tẹ̀dá bá wà lé ayé yìí, ó yẹ ká máa ṣe dáadáa torí èní kọ́ o, torí ọ̀la ni. Orúkọ rere dẹ̀kẹ̀rẹ̀ ó sàn ju wúrà àti fàdákà lọ.
Bẹ́ẹ̀ ni ọmọ ìyá mi, orúkọ ṣe kókó, ṣe pàtàkì, ká máa protect orúkọ wa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ẹlẹ́dàá.
Ọmọ mi ṣohun rere tí a dára o. Ọmọ mi gbọ́ tèmi tí a dára o. Ọmọ mi ṣohun rere tí a dára o. Ọmọ mi gbọ́ tèmi tí a dára o. Ọmọ mi ṣohun rere, ṣohun rere, yóò ṣohun rere. Ọmọ mi ṣohun rere, ó ṣohun rere.
Gbogbo ohun tí n bá ṣe tó láyé, àbẹ́ẹ̀rí ohun tí n bá tó láyé, bí n bá ṣe jẹ́ èèyàn tó láyé, tí mo mọ̀ pé Ọlọ́run ó yọ̀ǹda owó, yóò yọ̀ǹda òkìkí, àbàwọ́n kan ṣoṣo yìí náà ni. Kí lábàwọ́n náà? Olè tí mo jà ní, òun ló da gbogbo ìgbésí ayé mi rú. Olè ò dáa. Ọgbọ́n wà nínú orin tẹ́ ń kọ o, làákàyè pọ̀ ń bẹ. Ẹ má kọ lásán, ẹ má ṣe é lórin ìgbàlódé tẹ́ ẹ kàn ń kọ lásán. Màá tún wá kọ́ yín nìkan sí i. Ẹ̀yin ẹ máa pé alákìtì jan alákìtì
Alákìtìjan, alákìtìjan, alákìtì,
alákìtì, ẹni bá jalè lẹ́ẹ̀kan, ó bá dàrán borí, aṣọ olè ló dàbóra dàbóra dàbólẹ̀ pẹpẹ.
alákìtì, alákìtì, alákìtìjan, alákìtì,
Alákìtì, olè ló sọ mí dà fọ́jú.
alákìtìjan, alákìtì.
Alákìtì, ẹ má jalè rárá.
Adébímpé. Bẹ́ẹ̀ni, nítorí olè ọjọ́ kan tẹ́gbọ́n mi jà torí àti save bàbá wa. Òun ló sọ di nǹkan tó dáa.
Ìṣẹ̀lẹ̀ tó sọ dẹni tí kò níyàwó nílé nìyẹn. Ṣé ẹni tó bá níyàwó nílé kọ́ ló máa rọ́mọ pé ránṣẹ́?
Nítorí pé wọ́n fọ́ lójú lobìnrin ṣe ń sá fún wọn, àbí?
Adébímpé.
Má.
Àìmọye ẹ̀dá ló wà tó jẹ́ wípé àkàndá ènìyàn ni wọ́n. Síbẹ̀ tó jẹ́ pé téèyàn bá rí ìyàwó wọn àbí ọkọ wọn báyìí, èèyàn á fẹ́ lè fọwọ́ kúkú fọwọ́ kan lára. Kì í ṣe torí àléébù ara ẹ̀gbọ́n mi o. Ṣùgbọ́n gbogbo àwọn obìnrin tí wọ́n bá gbà láti fẹ́, kété tí wọ́n bá ti gbọ́ báyìí wípé olè ló jà tó fi dẹni tí wọ́n nà tí ojú yẹn fọ́, wọ́n fi sílẹ̀ pé àwọn ò lè fẹ́ olè.
But mummy, tèmi yàtọ̀ sí tiwọn, èmi ò lọ jalè ńta.
Adéọlá, ọ̀nà wo ni tí ẹ fi yàtọ̀? Olè ló lè jẹ́, kó sí kékeré olè àbí nílá olè. Oh, okay. Torí pé jówó màmá ẹ ló kó, ló ṣe ń justify ara ẹ. No, you are not justified, my dear. Whatever happens, nǹkan kí nǹkan tó wù kó lè ṣẹlẹ̀ láyé, má máa rí as an excuse pé bóyá torí pé you are in need of anything àbí pé bí o fẹ́ assist èèyàn, má máa rí as an excuse láti fẹ́ wọ. Ṣé mo máa ń deprive yín ní tẹ́ bá béèrè anything lọ́wọ́ mi? So why must you steal from me? Yorùbá sọ pé ẹni tó jalè lẹ́ẹ̀kan tó bá dànù borí, aṣọ lè ló dàbọ̀ra. Tí èèyàn bá jalè ní ẹ̀kan ṣoṣo, even kó ti jà láti bí ẹgbẹ̀rún ọdún, tó bá eventually wá dolówó tó dọlọ́lá tó dọlọ́rọ̀, kódà kó di ààrẹ orílẹ̀-èdè, olè ló sì máa máa jẹ́. Àbàwọ́n ọjọ́ kan ṣoṣo yẹn kò lè kúrò lórí orúkọ ẹ̀. Òun ló bí orin tí wọ́n máa ń kọ pé alákìtì o, alákìtì jọ. Ẹ mọ̀?
Rárá máa mọ̀.
Ọ̀dà tí bá ti ń kọ́ kẹ́ máa gbé wípé alákìtì jọ. Alákìtì o.
Alákìtì jọ.
Alákìtì o.
Alákìtì jọ.
Ẹni bá jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí, aṣọ olè ló dàbora, dàbora dàbólẹ̀ pẹpẹ, alákìtì, alákìtì o,
Alákìtì jọ. Alákìtì jọ. Alákìtì jọ. Alákìtì jọ. Alá.
Ọ̀kan ṣoṣo ọ̀gá, ọ̀kan ṣoṣo àràbà o, ọ̀kan ṣoṣo àjànàkú. Ó sàn ju igba ọmọ tí ò ní láárí. Ọmọ, ọmọ mi ò, ọmọ àlùbáríkà ni mo fẹ́. Yeah. Oh, ọmọ, ọmọ mi ò, ọmọ àlùbáríkà ni mo ń tọrọ. Yeah. Ọ̀kan ṣoṣo ṣọṣẹ́ rádaràda o, ó sàn ju èyí tàbí tó fi ní lọ́kàn balẹ̀ o. Ọmọ, ọmọ ni ó léde ní. Ṣebí bí iná bá kú, àfẹ́rù bójú. Bọ̀gẹ̀dẹ̀ bá kú, àfọmọ́ rẹ̀ rọ́pò. I work for you to live happily. Never you